It has to be fight to finish.
Láti parọ́ pé that matter is in court, even though you know that there is a consent judgment that is still standing, a consent judgment that you were not forced into, a consent judgment that you were not drunk when you were signing it.
For what? Where is the confidence? Confidentiality. Breach of confidentiality everywhere. I still want this man to trust everybody. Even if you want to win the man trust, must so be when you already come to the public to come and gather people to now narrate everything that transpired.
But because you don't have any integrity, because you are a manipulative person, you are a narcissist.
And one thing about people is that if you do it once and you allow them to come back, they will do it again.
That is why you can go on a public radio to go and say a bold lie.
I can tell you that as human being.
Woe betide you.
It is very, very, very sure that once they do it to you once, you allow them come again, they will
Mo sọ again, kò ní ra gbá fún ẹsẹ̀ ọjọ́ alẹ́ ẹ̀ máa korò jẹ́ egbò lọ.
Bene, light up will petition you o.
do it again. And they say once beaten, twice shy.
I don't care.
I think this man has learned his lessons.
I don't freaking care.
I learned a lot from him today.
I don't freaking care. Mi ìparọ́ mọ́ now.
And I
If they ask me in court that nǹkan tí mo sọ, evidence that the consent judgment is there for everybody to see.
said he was answering, I was like, mo tiẹ̀ mọ irú wọn, mo mọ̀ wọn, ẹ jẹ́ kó máa bọ̀.
Mi ìparọ́ mọ́. The CCTV is there for everybody to go and read it up.
Imagine.
Kí ni
Why would you lie that kinní kan ó sì wà ń court?
Kò wá sí nǹkan tó ṣe tó fẹ́ mọ̀ ṣe mọ́. This man should stay away from these people.
Kí ló ń parọ́ fún? To what end exactly?
If not, they will mess him up. Let me mute for now. Thank you.
Torí pé o ṣàfẹ́ o fẹ́ sọ̀rọ̀ tó dùn.
Yeah, thank you so much.
And as for you, QH Radio, ògo tó believe pé o ti forúkọ Mohbad o ti fi kó jọ, ó máa parun ni o.
Thank you. Really appreciate. Please pardon me. We are supposed to go to Mommy 8070, but for the sake of this thing, please pardon.
Gbà mú sọ fún ẹ, kò sẹ́nibọ́dì tó forúkọ Mohbad tó fi gòkè.
Let's quickly go to Mommy Rich Grace. Then we'll come back to Mommy 8070.
Bó jẹ́ ilé ló fi kọ́, ohun ilé ẹ̀ máa wó pa ni.
Thank you, Mommy 8070 and everybody.
Bó jẹ́ mọ́tò ló fi rà, mọ́tò yẹn ló máa ṣekú
Mommy Rich Grace, let's have you.
Thank you.
pa á. Tó bá ṣe wípé orúkọ Mohbad òun ló fẹ́ fi máa kó èrò jọ sórí rédíò ẹ̀, it's just a matter of
Ọmọ mi tí mo bí. Thanks for the honour. And mo kí gbogbo ilé pátápátá. Ọ̀rọ̀ yóò
Mummy, ẹ má sọ pé ọmọ yín tẹ bí gbogbo wa lẹ bí gbogbo wa ẹsẹ̀ wa ò jọ
time, man. It's just a matter of time because owó ẹ̀jẹ̀ ló ná QH Radio, because you can't tell me that you are not making financial gain from all this interview you are putting Josie up to.
Ẹ má bínú. Ọyá, mo kí gbogbo olùfẹ́ o.
Because you keep inviting Josie for endless interview and you can't even ask him pertinent question.
Ẹ má bínú.
You can't ask him important question about the justice for Mohbad.
Gbogbo yín pátápátá. Now listen to me. Ṣe rí, wọ́n wá pè mí ni o.
All you are asking him is just gossip.
Mummy o, ẹ wá bọ̀ o. Ee, kíní kan kìnìún kan.
You are just asking leading question, putting words into Josie mouth.
Mo fẹ́ wá fi yín lọ́kàn balẹ̀ ni wípé sẹ́ wọ́n bá pé ẹgbàágbàrún lẹ́gbàágbèje bí wọ́n ti ṣe ṣubú yẹn, kí wọ́n máa gbọ́ ní mẹ́sàn-án mẹ́wàá wípé ọ̀run gan pàápàá ti gbé wọn ṣubú, wọn ò lè dìde mọ́.
You are just a PR guy. You are just a PR guy as far as I'm concerned. Because ìgbà tí Josie parọ́ fún ẹ pé case DNA ṣì wà ń court, if truly you are for justice for Mohbad, you can't tell me that you are not privy to the information that there is a consent judgment on DNA.
Ó dùn mí pé ẹ ń bá Joseph Olúwabámiwá lọ́ba rìn. Ẹ mọ̀ wá ẹ̀.
QH Radio.
Wọ́n ní bàbá sọ àdálẹ̀ níbi níbi ẹgbàárún ibi pẹlẹbẹ láfi lélẹ̀.
So you are just fooling your gullible audience tí wọ́n ń pè sí show ẹ̀.
Joseph Alọ́ba bó ṣe ń jí lójoojúmọ́ ní ìmọ̀ ọ̀tún jí fún pẹ̀lú ẹ̀.
And irú irú borun àbí báwo ló ṣe máa ń sọ?
Take it or leave it.
Look at the caliber of people that are calling into your show.
Every day, ìmọ̀ ọ̀tún, òye ọ̀tún, ìran ọ̀tún.
Dumb skulls. They can't even ask questions. They can't even they can't even speak speak well.
Mo ń sọ his life and that of Joseph, who is the father of Jesus, wọn yàtọ̀.
Àwọn tó ń pèsè orí show ẹ̀ bí àwọn aláta, àwọn ẹlẹ́ran tó ń gbé Ghana, àwọn tó ti pẹ́ lóyún òun àlòkù òyìnbó.
Àyífìyàn wé Ọlọ́run. But Ọlọ́run ti ṣètò ìrìn àjò yìí ṣáájú àkókò yìí. I want all of you to calm down.
No intelligent person tó pè.
Ṣé ẹ rí, ẹ mọ̀ wípé àwọn tó ń sọ̀rọ̀ wọ́n ní pé ẹ ẹ wọ́n mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ wọn mọ̀ pé ẹni tó mọ̀ gbọ́ wà àti bọ́sra tó àti light off o.
You did the nonsense interview. I was expecting intelligent callers to call in, but your callers are just a representation of who you are. QH Radio. No sensible person were able to call in because it's all about image.
Ìkọ̀kọ̀ tó kàn dùn mí, ẹni tó bá tí light off tó bá wà níbi tó wà, ẹ sọ fún wípé Ọlọ́run kìlọ̀ fún àkọ́kọ́ pàṣán kejì tó máa padà gbà á parẹ́ kúrò lórí ilẹ̀ àfi bọ́lá òun bá wà.
It's all about presenting Josie. But the more bó ṣe ń jà láti rebrand Josie, bí Josie bí Josie ń jábọ́.
Mi ò gbàdúrà, mi ò dẹ̀ ṣépè, mò ń sọ fún ni nítorí pé bàbá lẹ́ni tá a bá
Bó ṣe ń jà láti gag ẹ̀ ní Josie ń jábọ́.
One sensible person called o.
bá ní àdéhìn lẹ́yìn ẹni ìyẹn ọ̀rọ̀ kan.
No, what the person say?
So I have only come to tell you, be at peace.
Okay, yes, one sensible person. I know that person, but I'm not going to say anything.
Yeah.
Kò síbi tó lè gbé Joseph Olúwabámiwò Alọ́badé, òkè téńté ló wà tí ò lè ṣubú láéláé.
Do you understand? But of all of them, ìwọ ò ṣe béèrè lọ́wọ́ Joseph Alọ́ba pé okay, ẹ ti ṣe autopsy result, kí ni autopsy yẹn sọ tẹ́ ẹ̀ bá tẹ̀ lè gbé
Ẹ jẹ́ kó lọ ṣe meeting wọn. Èmi fi ń dá yín lójú
Wọ́n ní
jáde, kí ni
ìjọ tí wọ́n pè mí
kẹ́ bá wa sòyìnbó mummy wa, àwọn kan láwọn fẹ́ gbóyìnbó.
nǹkan tó sọ fún yín? All those questions, and I was even expecting somebody to ask you pé bàbá, ṣé ẹ rí nọ́ọ̀sì yẹn sójú?
Ah, Ìjọ the day the day Larry Ganusi Koko Ọmọdíà àtàwọn team ẹ̀, when they went to Ekiti, then people were calling me, hey,
Ìgbà tẹ rí nọ́ọ̀sì yẹn sójú, kí ni nọ́ọ̀sì yẹn sọ fún yín? Kí ni ọlọ́pàá yẹn sọ fún yín pa nọ́ọ̀sì yẹn? I'm waiting for somebody àti kí ló ń jẹ́ voice mommy.
Is filled with anger now, like very much anger is in her, to be honest.
Orí ẹ ti burú.
Wàhálà tiẹ̀ nìyẹn, wọ́n máa bínú lọ ni.
Olòṣì òde gbé ìyá tiẹ̀ síta ká jọ́ọ̀jì ìyá tiẹ̀.
Irú èbó wo ni wọ́n tún sọ báyìí?
Kò ń ṣẹ́jú ẹ̀ náà, ṣebí Joseph ló ta family ẹ̀ fún yín.
As in very filled with anger.
Ẹ̀yin olòṣì, ẹ̀yin tẹ̀rẹ́ ni bí yín yẹ̀yìn ìrankíran.
Oh Lord, this
Bossman ni mò ń wá, ó yẹ kí wọ́n máa pe Bossman wá, ẹ wọ́n ṣe máa pe Bossman wá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, wọ́n máa pe Bossman wá.
Because you QH Radio, you are always coming for that family. You're always coming for Ya Mohbad. To what end exactly? Is that what will give you justice? You keep making excuse for Joseph Aloba pé òun kọ́ ló pa Mohbad. He was not in that house. Ìyá Mohbad too was not in that house.
I think somebody sent the invite to Bossman.
Why can't you make excuse for her as well that she doesn't know about that death?
Yes, so it's in Swahili. And Bossman
But for Bossman to come in like that and
It's all about selective judgment. It's selective judgment, is biased
confront him.
I think
judgment.
Ah ah, àwọn bàbá
among the screenshot they sent to
Ẹ jẹ́ wọn pé èèyàn tó bá
onírọ́ ni.
the one I go do for this black I think some of the screenshot or screen recording they sent to Bossman was when Baba said maybe Bossman was matchmaking with women.
take yín serious ni o. Èmi o, ọ̀rọ̀ tí yín mo kàn máa fi yín máa máa rẹ́rìn ni because nobody is taking you all serious.
Well,
Gbogbo ẹkún tó ń sun yẹn, Joseph Aloba, bàbá wa bàbá wa Tinubu, bàbá wa Àlùkò, bàbá wa Gbàjàbíàmílà, ó ń tọrẹ ni.
Text was able to see what Baba said when Bossman said Baba, he said I used to speak I used to give you woman.
Trump ló sì máa pè.
Then Baba now clarified and said what he meant was that whenever they're in a group call, Bossman used to add a lady to the call.
Trump ló sì máa pè. Kódà gan ó sì máa lọ jí Adolf Hitler níbi tó kú sí. Because nobody is going to call, nobody is going to
Who is the lady?
Clarified that Shebi, whenever you call me,
give you any audience. As
Aries, is that you?
a lady to the call.
far as Lagos State government are concerned, they know the game you are playing.
Bossman said, I never record you. Baba said that lady always record me.
It's not everybody that as foolish as your gullible followers.
So QH Radio was not trying to clarify to Bossman what Baba meant was that it is in the group call you add a woman, not that you matchmake him with a woman.
Hell no. Some people, they have sense. Wọ́n ní sense lórí. School tí wọ́n lọ, wọ́n rí wọ́n lo school tó lò yẹn, wọ́n lò, wọ́n kàwé ìwé yẹn, ó dẹ̀ kà wọ́n dáadáa.
But that was what Baba said. Baba said wọ́n gbóbìnrin fún mi torí pé wọ́n mọ̀ pé mo like obìnrin in Yorùbá.
So nobody is falling for your shenanigans. Ó máa kéku ni.
If you can confirm that, commenters, please let me know.
Ó máa kéku ni. Tó bá yẹ gbogbo ibi tó ń lọ yẹn tó lọ ń ṣe interview, wọ́n máa sá fún ẹ ni.
Baba said something similar to what I just said. That because they know he's a womanizer, so they try to matchmake, so that Bossman tried to matchmake him with a woman.
Wọ́n máa ní bàbá yẹn tuntun bọ̀, bàbá yẹn tún bọ̀, ẹni pé mi sílé, ẹ jẹ́ kó máa lọ because wọ́n máa sọ ẹ́ aláṣejù.
If I'm wrong, please correct me. Then
It's all about the money because kò sí bó ṣe lè lọ sí QH radio tí wọ́n ní
Bàbá Mohbad tún admit pé ṣe womanizer ṣẹ́yìn gbọ́ yẹn lẹ́nu rẹ̀.
Engineer Thank you, sir.
dáwó fún ẹ. Wọ́n máa ní bàbá ẹ fà account number yín sílẹ̀ because I didn't even I wasn't around when they were closing it because mo lọ mọ́ school.
Then Baba now said that the things Bossman has been going around to say, thank you, Baby Riano, thank you so much.
Bàbá ẹ fà account number yín sílẹ̀ tí wọ́n bá sọ léwájú, wọ́n máa pe QH radio kó béèrè account number.
Thank you, Auntie Adufe. Baba now said that the things Bossman is going around to say is wrong and is a departure from justice.
It's all about the money. Ṣé pépà ló fi lọ sí Ghana ni ló fi sanwó flight lọ sí Ghana?
And Bossman now said things like what?
It's all about the money.
Baba now said that Goretti collects 10% of what Baba paid Shitu.
And tó bá ní ta ní ikú Mohbad, ta ló pè jù? Josi ni. Tí Josi bá ní anything tó máa jí Mohbad dìde, kò ní wàhálà oògùn yẹn máa lọ sọ sódò ni.
And Bossman now said, is that a lie? I can't remember how that thing went. But Baba said is a Baba now said is a lie.
Tó bá fún ní àfọ̀ṣẹ pé bàbá ẹ lọ fa àfọ̀ṣẹ yẹn lọ fi kan Mohbad lára, ó máa jí.
Bossman was now trying to clarify that angle, and QH Radio kind of tactically shut him up.
Josi máa mú àfọ̀ṣẹ yẹn, ó máa sọ sódò ni.
I was not happy at all. They wanted to do it like meeting after meeting.
Because he's enjoying it.
And when that thing they happen like that, they will just
It's all about competition. Ẹ ọwọ́ mi ló ti kọ́.
Forget about it. Ẹ kì í má sọ fún anybody o. Ẹ kìíní kan even wù mí gan. Mo ní mo ti gbọ́, ẹ má worry. Tí n bá purọ́ mọ́ ẹ, kọ́lé oṣó kílẹ̀ àti nǹkan tó lóun sìn kó bí mi. Mo ní mo ti gbọ́, mo ní mi ì ní béèrè, mo ní mi ì ní sọ̀rọ̀ nípa ẹ̀. Nígbà tọmọ yín wá wọ́n sọ pé màmá ń sọ àwọn nǹkan kan ránṣẹ́, madam ní, but we are helping mama now. Ní little tó bá wá sọ́wọ́ wa, we are helping mama. Báwo náà màmá bínú pé àwọn kan tó ń help àwọn, à ń bú wọn, àfẹ́lé wọn lọ lára olóore lára àwọn? No now. Ibẹ̀ ni mo ti wá sọ fún ọmọ mi. Mi ì mọ nǹkan tọmọ yẹn gbọ́ kó tó wá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi. Mr. Temi, báwo lẹ máa ṣerú nǹkan báyìí tẹ́ni sọ fún mi? Mi ì sọ fún Wùmí. Why tí mo máa ṣerú nǹkan báyìí tí mi ní sọ fóun? Fi mí sílẹ̀. Mo ti ṣe, mo ti ṣe náà nìyẹn. Mi ì nídàá tí máa sọ fún ẹ. Mo jẹ́ kúrò lórí ọ̀rọ̀ yẹn. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ì lè sọ nǹkan tó ṣẹlẹ̀ till now, bóyá tán bá padà anybody bá sọ. The next thing, mo kàn rí call King White ni, bóyá lọ́sàn-án ọjọ́ yẹn àbọ̀jọ́ kejì, ọ̀sán ọjọ́ yẹn gangan. Hello, Star Temi, ẹ gbọ́, ẹ send owó kankan fún mi nípa bó jẹ́ ṣe máa ń fọgbọ́n béèrè question ẹ nìyẹn. Ó ti mọ̀ pé èmi náà máa cover up. Ẹ gbọ́, ẹ send owó kankan fún mi nígbà ọ̀rọ̀ àdúrà yẹn. Mo ní yes now, ṣé 500,000? Ẹ no, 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 ṣe send ẹ sẹ́mi gangan gangan. Kí ni mo sọ fún yín pé ṣe account tẹ send ẹ sí gbà yẹn? Ṣé mo ò ń sáré kí ọ̀rọ̀ yẹn bọ̀ mí lẹ́nu? Mo kàn sí máa ibi tí mo dúró sí pé ẹ máa gbà mí kẹ́ ẹ̀ nígbà tí mi ń ṣàròbó. Mo ní ẹ sọ pé account yín ṣe kinní kan, ẹ̀jẹ̀ lẹ́ẹ̀ máa wọ báǹkì lọ gbà, but I sent it. Okay, máa pè yín padà. Ó cut call. Nígbà tó máa di ògúnfe tóun náà wá di ọ̀gbàgbà lórí fracas yẹn o. Mo ṣe ń ráwọn fídíò ẹ̀ lẹ́nu, mo kàn ń rẹ́rìn ni. So I can so much bite you this way and you start acting out of character. Wọn àwọn fracas wá ń fún ẹ ní point tó máa fi dá gbogbo ẹ̀rù. Wọ́n kú ti sọ pé anything anybody lè fi jà, ẹ kú iṣẹ́, ẹ máa fi jà lọ. Èmi òótọ́ lèmi máa fi jà, ẹ̀yin ẹ fi irọ́ yẹn jà. Ká wá wò nínú ẹni tó fi òótọ́ jà àtẹni tó fi àràbù jà, ká wá wo ẹni tí ó máa gba èrè ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Kò pẹ́ bí mọ́mí Mohbad ṣe pè mí nìyẹn. Àwọn náà lọ́ọ́ hàdí woman yẹn sí kọ̀. Mi ń bá mọ́mí Mohbad sọ̀rọ̀, mi ní nọ́mbà wọn pé kinní kan. Ìyá yẹn ṣáà ń gbọ́n lóhùn pé ah, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Mo ṣe o, mo kú tọ́jú àwọn o, mo ṣe o, mo kú tọ́jú àwọn o. In fact, ah, Sátẹ́mì, Ọlọ́run á máa tọ́jú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà fọmọ mi lọ́nà tó dáa, ẹ máa ráàánú Ọlọ́run, ẹ máa rí ìgbé. Wọ́n ṣàṣàdúrà.
Mo ti sọ pé gbogbo ẹni tó bá ń jà fún ọmọ mi báyìí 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 lórí, mo ní mọ́mì, mo ná ọmọ yín, kò séèyàn tó máa jà fọmọ yín tó bá ṣe àbòsí tí ò ní rí tìjú. Iṣẹ́ tí n bá ṣe, mo mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ sí ń dapa, mo ń sọ létí màmá yẹn tó mọ̀ pé wọ́n ti bà mí jẹ́ gidi lọ́wọ́ màmá yẹn. Mo ní nǹkan tí n bá ṣe lórí justice for Mohbad, mo ní mo máa kó èrè ẹ̀. Mo ń sọ, mo tún sọ publicly, mo ti ń sọ, oṣó wà lórí TikTok, àjẹ́ ayé wà lórí TikTok. Mo ní mo máa kó èrè ẹ̀. Ìyá jẹ́ pray fún mi jọ́ náà bí mo ṣe gan o, mo ṣe gan. Fáwọn sọ pé ọdún, I think it was December around 30th, 31st. Mo tiẹ̀ tún sọ fún wọn pé má worry, màá fi nǹkan dún yín ránṣẹ́. I didn't send anything to her, but I promised her màá fi nǹkan dún yín ránṣẹ́. Màmí, gbogbo àwọn nǹkan tó rò pé tèmi fẹ́ máa tú jáde rèé o, tó fa kìtìkìtì kìtìpìtìpìtì ayé o, because ọ̀tọ̀ ni nǹkan tá a bí yín, a fún yín lówó la bí yín. Ẹ bá débi pé tèmi ló lé gbogbo èèyàn lọ lórí TikTok, ẹ tèmi ló gang up pẹ̀lú àyànfẹ́ láti gbá àwọn èèyàn láwọn táwọn èèyàn ṣe business tí mi mọ̀ nǹkan kan pa ìtàn fi ṣe business. Yes, I've talked about it. The house money, 1 million. Yeah. Tèmi ló ṣe léyìí, tèmi ló ṣe gbá, tèmi ló ṣàwo. Wọ́n jẹ́ bẹ̀rẹ̀ sí ní rárá bú wọn káàkiri. Bí mo ṣe bára mi, bí tí mo ti bára mi nìyẹn. Àwọn tí ẹ ti gbowó lọ́wọ́ wọn, bí irú Chubby mi, roughly like 4 or 5 months ní Chubby mi send receipt sí mi tán láwọn kó tó dípa bẹ̀ sí lo account rárá tán láwọn fi fún King White ní hundred hundred thousand kan bá wọn fún Ọmọ́wùmí. Owó yẹn ò dọ́wọ́ Ọmọ́wùmí. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ lánàá báyìí, wọ́n lówó camera down ní Chubby mi fún àwọn. Wọ́n ní ṣèbọn fẹ́ ṣe camera down lọ́ ṣe ń fáwọn hundred hundred thousand lówó tán ní kẹ́ fún. Wọ́n wá sọ gbogbo ẹ̀ di fracas, wọ́n wá dà sí rough, wọ́n wá dà sógbójú pé ẹ máa bàjẹ́ ni. Ó ti send message náà wípé ah, wọ́ọ̀ tí mo fẹ́ dálẹ̀ yìí, nǹkan tó bá wù òun náà lòun máa fi jà o. But I'm happy, funfun tó wọ̀ yẹn, ó ti ta epo sí fúnra ẹ̀. And ilé wọn rent ilé o. Ngbà tá a máa tí mọ́mí tó máa padà pè lọ́ba bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò lójú mọ́mí Mohbad pé ah, ilé yẹn ń kọ́ ẹ tó tọ́nà owó yẹn ń gbà yẹn, ilẹ̀ mọ́mí Mohbad tán rà yẹn, ẹ táwọn ò bá ṣe nǹkan sí tán bá gbà á lọ́wọ́ àwọn, ẹ àwọn tán bá fi lè gbalẹ̀ yẹn ń kọ́, ẹ kò ní lè ṣeé ṣe mọ́, àwọn jẹ́ ní láti ṣe nǹkan kan sórí ẹ̀, ń pé nǹkan táwọn lọ fowó yẹn ṣe nìyẹn. Ní owó tẹ send picture video léṣe mi tẹni ilé tẹ fẹ́ gbà léléyìí o, I still have it. Tẹ send ilé yẹn láti ẹnu gate pé ilé yẹn rè, ẹ̀gbẹ́ lé yín ló wà, so that ẹ lè máa protect ìyá Mohbad, so that wọn ò ní lè ṣe nǹkan kan fẹ́ jẹ́ bá wa tap o, ìrópọ̀ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, that's the thing you can do for me at this point. Ìjọ tó jẹ́ ta tí ọ̀rọ̀ ìfẹ́ di gbàgbó ta pè wọ́n sórí fóònù, wọ́n sọ pé à Kàrímọ́ ló ń sọ pé òun máa máa wá fáwọn èèyàn o.
Èmi ní Valentine ẹ tap.
Kàrímọ́ tó ń sọ pé òun fẹ́ máa wá fún àwọn èèyàn, can you go and talk to Kàrímọ́ wípé kó má wá fáwọn èèyàn, pé kó fi wálẹ̀ ká yanjú ọ̀rọ̀ wa? Á pè wọ́n sí conference call ni o, because mo gbọ́ tí àǹtí béèrè pé ṣé anybody nínú platform pè wọ́n láti try láti yanjú ọ̀rọ̀ yìí. Wọ́n fo question yẹn, wọn down. We called him kó tó di pé kinní ìdí ńlá báyìí wípé ok, ṣe lè lọ sọ fún Kàrímọ́ pé kó stop láti máa ṣépè, máa bú àwọn èèyàn. We can solve this whole gbàgbós tó ṣẹlẹ̀ ńsìnsìn láàrin ara wa nínú bíbá yìí. Ó lọ rárá rárá, ó lóun ò lè lọ bá Kàrímọ́. Mo ní òkè kí n gbà ọ̀rọ̀ tí Kàrímọ́ bọ́ síta ń jọ ọ̀rọ̀ lọ́ọ̀yà tó ń pariwo, tó ń bú mi, tó ń ṣépè, tó jẹ́ ń sọ pé ó ní kí ta tèmi, ó yẹ kẹ́ mọ̀ pọ́n fẹ́ dàrin wa rú ni, ó yẹ kẹ́ mọ̀ pé gbogbo àwọn people tó ń sọ. Mo tún sọ, mo ní kí n gbà gbọ́, ṣé tòótọ́ lẹ̀ ń lóògùn fún mi ni? Ibi tèmi tún ti fẹ́ dá paranu kọ́ yẹn, àwọn tó wà lórí kọ́ yẹn wà ń bíbà. Mo ní ṣé tòótọ́ lẹ̀ ń lóògùn fún mi ni? Mo ní bìkọ́ tó bá máa sọ wá ní mi ò mò ń bò yín, màá ní ẹ má drag wọn, ẹ fi wọ́n sílẹ̀. Títọ́ bí mi, ẹ mọ̀gbà tí receipt yẹn ti wà lọ́wọ́ mi ni. Zara reporter tẹ́ ń gba owó, ẹ gbọ́ owó pépà yẹn lọ́wọ́ èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún lórí platform yìí táwọn èèyàn sọ fún mi. Later la gbọ́ pé ọ̀fẹ́ làwọn people yẹn ń bá wa ṣe publicity tó ń ṣe. Fine, ẹ níbi tẹ́ ti ń ṣe lẹ́ ti ń jẹ́, it's okay.
But when you are doing it, ẹ má fi stain èmi, because àwọn tó bá tiẹ̀ fẹ́ mi lówó náà, tó bá ní àì fi ṣe kínní, àwọn náà máa expect pé káwọn gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn mọ bówó yẹn ṣe lọ. Àfibàjẹ́ ṣe ń gbọ́ o, ẹ mọ́tò wù mí, wọ́n kówó jẹ, ẹ ilé tán ṣe, wọ́n kówó jẹ, kíní kan tán ṣe, wọ́n kówó jẹ, ẹ gbogbo ẹ̀ wọ́n dàrú. I don't know.
Wọ́n ní kẹ́ bọ́ sí big screen so that àwọn èèyàn lè máa tap.
So màmí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn ìtókù tó járàbù, mi ò mọ̀ o. I don't know àyànfẹ́. Mi ò bá àyànfẹ́ pàdé àpò pọ̀, mi ò jẹ́ polówó àyànfẹ́. Àwọn èèyàn tó ti kú ló máa ń lẹ́lẹ́rìí àwọn wà lọ́run. Mi ò polówó àyànfẹ́ lórí platform yìí.
Wo ẹ ti sọ̀kan.
Mo ti ń ta gold nsìn, kò ń ṣe ọ̀rọ̀ ọdún kan, kò ń ṣe ọ̀rọ̀ ọdún 2. Mo ti ṣe fídíò ìwọ̀n èyí tí mo nílé gan, mo ti ṣe fídíò ẹ̀ pẹ̀lú àǹtí mi tó lọ náà lọ́hùn rí pé ẹ wọ àwọn gold mi. Àwọn náà àjọ ibi tọ́rọ̀ tọ́rẹ̀ dédó, àwọn náà fi àwọn títí wọn hàn mí. Wọ́n jẹ́ send àwọn kan sí mi gbà yẹn gan pé kí n bá wọn rà á. Mo ní mi ò rí, mi tí ní dealer gidi tó máa bá mi ra gold. Ìyẹn sister Abẹ́fẹ́. Although she cleared that part this morning, so every other one tó sọ mi ìmọ̀ pa ẹ̀, but I got a video where she cleared the part of accountability and she cleared the part of àyànfẹ́ pé business ẹ̀ fold up ni. Okay, èèyàn tẹ́ sọ pé business ẹ̀ fold up, tẹ́ tún sọ pé òun àti Tèmi lọ́jọ́ kówó jẹ, tí yẹn tún sọ pé èmi àti ẹ̀ lájọ mọ̀ ń pa ẹ̀ lájọ kówó. Ẹ̀yin mọ̀ pé business fold up, bí ò tiẹ̀ mọ̀ ń pa pé business fold up rárá. I wanted her to be helping me láti máa rà pé Ìlọrin ló ń gbé, máa bá mi ra gold kí n máa tún tà. Ó lóun máa fún mi good price, ó máa ṣe kí, but spirit mi ò kọ̀ ṣe ni, and I did not do it. Ó tún report mi gan fún Bella pé mo máa price ọjà lọ́wọ́ òun, mi ní rà á, òun kàn máa rí i pé mo ti ra ọjà yẹn, mo ti gbé sórí status mi lórí WhatsApp. I've been selling my gold on WhatsApp before coming on TikTok láti wá display gold rárá. Àǹtí náà jẹ́ mọ̀ sí ìyẹn star Abẹ́fẹ́, because àwọn náà send àwọn kan sí mi gbà yẹn tán ní kí n bá wọn rà, báwọn fẹ́ patronize mi. Mo jẹ́ ní mi ò rí ní pé mi ò tí ì ní stable dealer for now. Bó ṣe wá di pé Tèmi má.
Ẹjọ gbà tẹ́ ẹ̀ sí mi báyìí, ẹ mummy kan wá sókè, ó ní Àbẹ̀fẹ́ gbà wọ́n náà pé ẹ̀yin dẹ̀ kọ́ lẹ introduce, Àyànfẹ́ gbà wọ́n náà pé ẹ̀yin dẹ̀ kọ́ lẹ introduce wọn.
Gbogbo wọn lọ, gbogbo wọn mọ̀ pé mi ì mọ̀ pa ẹ̀ Mi ì mọ̀ pa ẹ̀.
Lórúkọ wọn Yétí Baby.
Mi ì mọ̀ pa ẹ̀.
Ẹ Yeti baby yeah, You were not here. Yeah.
Mummy, nǹkan tó ṣẹlẹ̀ ìyá mi ni pé èèyàn kan ló kàn pè mí nínú wọn jọ́ kan, ló bá ní àyànfẹ́ gbá òun o, òun kàn ní kó. Mo ní bọ́jà ṣe sọ wọ́n ní nǹkan táwọn jẹ́ wá sọ fún mi ni pé àwọn rántí pé mummy Abistosh gangan ló jẹ́ káwọn èèyàn rush gẹ̀ yìí láti patronize ẹ̀. Ìgbà tó ń sọ̀rọ̀ pé liars don't last sí arrest ẹ̀, ó ṣe kinní kan 200,000 ni Abistosh fi sọ pé àwọn ti bá deal rí, àwọn ti bá ṣe business rí, ní pé àwọn jẹ́ ó àwọn jẹ́ deliver fáwọn. Ibi ìbáyìí ni mo kú wà ńjọ́ náà, mi ì mọ̀ ń pa ẹ̀. Kíní yẹn ló ṣàwọn èèyàn gan tó fi bẹ̀ sí lọ bá ra nǹkan pé ìgbà téèyàn kan ti lóun ṣe business of over 50 million pẹ̀lú ẹ̀, that she's real. Èmi ò ṣe business, ṣe bí mi fẹ́ ra nǹkan lọ́wọ́, èmi ò ṣe business pẹ̀lú àyànfẹ́. So ìgbà tí woman yẹn pè mí wípé à àyànfẹ́ o, ó gbá wọn o, kíní kan kíní kan, mo ní ha, mo kú. In fact, mo kú ni mo kàn pa ewé nulẹ̀, mo fò dìde lójú oorun tí mo wà ní. Wọ́n wá ní nǹkan táwọn ṣe pè mí ṣá pé kí n lè lọ bá mummy Abistosh o, pé torí àwọn gbọ́ táwọn ń sọ̀rọ̀ pé tútù mú mi lẹ́sẹ̀ yìí jẹ́ ń tan ìta ìsọ̀rọ̀ wípé àwọn gbọ́ tó ń sọ̀rọ̀ pé àwọn ṣe business púpọ̀ ní ọwọ́ ẹ̀ o. Ah, mo yẹn ṣe gbọ́ statement yẹn, the next thing mo ṣe, mo mú fóònù, mo pè mummy Abistosh. Mo ní ìyá mi, mo ní bolẹ̀ wà, because mi ì tiẹ̀ mọ̀ bọ́ ṣe fẹ́ sọ orú nǹkan báyẹn, because gbogbo wa ẹ náà mo ti kọ́kọ́ pa àwọn moderators mi. Làwọn yẹn bá ní ha, Abistosh, owó ẹ̀ máa pọ̀ ń bẹ́ẹ̀ o, kinní kan. Mo ní ẹ jẹ́ ń lọ pè wọ́n. Níbo lẹ wà? Màá náà wọ́n wà. Níbo lẹ wà? Wọ́n ní àwọn wà ní ẹ̀hún pẹ̀lú ọkọ àwọn. Ṣe ti gbọ́ màmá yèyé tó gallant ara àwọn tó sọ fún mi pé bring your business to TikTok, wá máa advertise business ẹ, má pa business ẹ mọ́lẹ̀. Bí mo ṣe ń ṣe cake tó oṣù wo ni gbogbo yín ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé baker ni mí?
Mo ń gbọ́ Mo ń gbọ́, mo wà ń bí.
Ṣé mo Ṣé mo polówó business mi rí?
Ṣé lọ́rọ̀ kan sì gold tó wá tà lórí TikTok ló ń fa wàhálà báyìí fún wọn báyìí?
Níbi tó dà pé wàhálà ti ṣẹlẹ̀.
Ah, ó ń fa wàhálà o.
Ẹ kọ́ máa sunkún káwọn náà lọ bẹ̀rẹ̀.
Wọ́n sọ pé Wùnmí wọ́n ní pé Wùnmí ló fẹ́ ta gold yẹn ṣàtẹ́mi wá lọ gba business idea yẹn lọ́wọ́ ẹ̀.
Gbọ́.
Èmi tí mo sọ fún Wùmí pé kó ṣe iṣẹ́ business gold náà, àwọn ló sọ fún pé bó ló ti fẹ́ rádúró owó tó fẹ́ fi ṣe gold. Wùmí ò tí ì kú náà. Even gbà tí mo tún fẹ́ ṣe gan, Wùmí ló tún jíjà mi pé ẹ bẹ̀rẹ̀, Sister Temi.
Imagine, wọ́n máa ń parọ́.
Níbo ló ti fẹ́ rádúró owó yẹn? Sister Bẹ̀fẹ́ ní kó lọ ṣí shop ní Lẹ́kí. Mo ní security ẹ̀ ń kọ́, wọn náà máa gba security tó máa máa jókòó lẹ́nu géètì fún lójoojúmọ́. Mo ní kó lọ ṣí, wọn ní kó ṣí big shop, kó ṣí boutique àbí kó ṣí fast food tó ti máa máa ta oúnjẹ, bíi kí lorúkọ lady tó gba Guinness Book of Record yìí. Ṣé bí Wùmí sì wà láyé? Tí bá parọ́, Wùmí máa wà láyé. Wùmí ò mà tí kú, kò mà ní kú. Èmi tí mo suggest gold ni. Ó jẹ́ nígbà tóun throw gold yẹn sí Sister Tọ́lání, pé Sister Tọ́lání pé owó yẹn máa pọ̀, owó tó máa fi ṣe business. Èmi Tèmítọ́pẹ́ ni mo suggest gold for mọ́ọ̀mí. Mo jẹ́ dáhùn, mo ní èmi náà ń ta gold. Mo ní tí bá jẹ́ ń ta, mo ní kò ṣe dandan ni kò fowó rọ sọ́wọ́. Mo ní people can send you designs, you send it to your dealer, you get it for them, wàá jẹ́ gba owó ẹ. Mo ní kò ṣe dandan ni kò rọ sọ́wọ́. Nígbà tó jẹ́ padà dé, ó náà sọ pé ah, níbo lòun ti fẹ́ rádúró owó yẹn láti ta gold, that the money is too much. Nígbà tẹ́mi sọ̀rọ̀ security tán ní àwọn máa ṣe ṣọ́ọ̀bù yẹn dáadáa, wọ́n máa renovate ẹ̀, wọ́n máa gba security síbẹ̀ tó máa, and then kó lọ pray. Wọ́n wá ibi tí wọ́n wá parí ẹ̀ sí, wọ́n ní kó lọ pray, ní pé nǹkan tí prayer bá sọ pé kó ṣe ni. Ó tún yá, ó tún ní bóyá bag. Mo ní Wùmí, tó bá tiẹ̀ fi báàgì lọ rú èmi, ó ò ní tà o. I no dey carry bag. Tó bá pàdé mi tí tó bá bí mi tí mo gbé báàgì bag, na me be that. Mi ò fancy bag. Mo ní everybody ló níbi tí oge ẹ̀ wà. Mo ní irun, mo náà kọ ẹni kò tarun, but for one reason or the other, ọmọ yẹn lòun ò fẹ́ tarun. Ó ní ẹ ò ó dà pé nítorí ìyàwó Bella náà ń tarun, pé kó má dàbí. Ah, mo ní èmi rí pé irun trend o, àwọn èèyàn máa ra irun. Mo ní ẹ lè jọ ṣe collabo. Mo ní tẹ bá jọra 10, tóun bá ta five tán, tí wọ́n bá sì ní lọ́wọ́, ìwọ náà bá tà á, kóun náà bẹ́ẹ̀ tà á.
Same thing tí mo sọ fún nìyẹn, mo ní òwò kan òdòwò.
God bless you. Mo ní má, mo ní don't think like that.
Mo ní ẹjọ́ máa máa tà á.
Mo ní ọ̀rẹ́ jọ ní yín.
Mo ní ẹjọ́ máa tà. Mo ní tó bá fẹ́ ta gold, ó lè ta anything, owó kan òdòwò kan lọ́wọ́.
Mo ní ẹjọ́ tà á.
Ìwà àtàtì ẹ̀ tóun bá ní
Ẹ má bínú.
Mọ́mi, mo bẹ̀rù ayé lẹ́ni o, mo sá fáyé o.
sample, ó lè bá polówó. Anybody lè bẹ anybody polówó ọjà náà. Ah, òun náà dẹ̀ lè tà á. So kí wà ní ó lè máa tarún sí tó dọ̀là kó gbé gold, àwọn èèyàn máa bá a rà á torí gold pọ̀.
Even the gold gan, ọmọ mi fúnra ọmọ mi gan tún invite ọmọ mi tún invite, ó tún introduce èèyàn kan sí mi.
Ó mọ iye èèyàn tó ta gold lórí Instagram. Ní sùúrù, ó mọ iye èèyàn tó ta gold yẹn lórí Instagram ni.
Màmí, tẹ́lẹ̀ jẹ́ ní sùúrù, ẹ ní
Ẹ ṣé o.
Ó pọ̀ lórí Instagram now.
sùúrù, ariwo wà mí tẹ̀wọ̀, ẹjọ́ ẹ ní sùúrù. Màmí, ọmọ mi tún introduce dealer kan sí mi gan pé bóyá kí n máa rà á lọ́wọ́ yẹn. Price òwò ni mo ṣe sún sẹ́yìn, àdé Èkó ló wà. Mo jẹ́ get èèyàn ní Dubai, mo jẹ́ fi pé Dubai is okay for me. Bó ṣe wá di pé ọmọ mi ló fẹ́ ta gold tẹ́lẹ̀ mi sá, èmi tí mo suggest gold for mọ́ mi ni ó sì wà láyé, kò tí kú. Ẹ jẹ́ mú gbogbo ẹ̀jẹ̀ yìí kóró mọ́ mi lọ́wọ́.
Ó mà wá ga o.
Ẹ̀jẹ̀ mú àràbù. Ẹ ti sọ náà tẹ́lẹ̀ pé téèyàn bá jù yín ní òkò kékeré, ẹ̀yin lè lárin mọ́. Mo ti gbà bẹ́ẹ̀ in this part, mo gbà bẹ́ẹ̀ kó ní kálukú
Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kó play recording pẹ́pẹ́ recording mummy Abistouch yẹn. Ẹ jẹ́ kí Mama Sita gbẹ́jọ. Àti pé 991 bí báyìí. Please, anybody that has that recording, ìyẹn ṣòro recording Abistouch yẹn, ẹ jọ̀ọ́.
Because at the end of the day, thank you, baby softly. Thanks for the Thanks for the gift, baby softly.
So, somebody should play that recording for us. Ẹ jọ̀ọ́.
Tèmi, wọ́n tún ní èyí sọ pé òun máa fún yín nírun ọ̀fẹ́ o.
Thanks for the gift, ẹ ṣé o. Ẹ dúró náà, ṣé nísìnyìí ṣé wọ́n wá ń jà pé mo fẹ́ mọ̀ nǹkan pé òǹtà gold Wùmí ló fẹ́ tà ní, àbọ̀ ń jà pé òfowó ara ẹ̀ bẹ̀rẹ̀ business, ọ̀ wọ́n ń jà wípé o gbowó lọ́wọ́ àwọn èèyàn?
Wọ́n ní wọ́n ní owó táyàn fẹ́ kó yẹn, wọ́n ní àjọ mọ̀ ní owó yẹn.
Because kò yé mi. Ẹni táyọ̀fẹ́ ní sùúrù, ẹni máa rojọ́ lórí àyọ̀fẹ́. You don't have business with that, it's none of your business. Anybody tó bá fún àyọ̀fẹ́ lówó lówó, kọ́ lọ wọ àkáǹtì ẹ̀, kọ́ lọ competition, kọ́ lọ pàlọ́ gbé tẹ́ bá jọ pín owó àyànfẹ́ aṣọ àdárúkọ ẹ̀ bóde ṣe send ẹ̀ sí àgbè lọ sọ́dọ̀ ọlọ́pàá. Kí ló fa ẹjọ́ ń di yẹn?
Ayé yín á dá mà.
Ọ̀rọ̀ tèmi bíi tológun ni.
Mo ti kú sí comment section.
Ẹ lọ gbé ẹ
Mama Sita,
Mọ́mí ẹ
lọ gbé àjọfẹ́
kò ní bàjẹ́ fún yín.
Ẹni tẹ
àyànfẹ́ àbábẹ́
Thank you.
bá scam kó lọ gbé ọlọ́pàá ẹ̀ wá.
anybody tó bá
Ẹni tẹ bá scam tí ò bá gbé ọlọ́pàá ẹ̀ wá, kò ní dá fún gbogbo òun ẹ̀, kò ní dá fún gbogbo nǹkan tó bá ti ara ẹ̀ jáde.
Àní ẹni sùúrù, ẹ tiẹ̀ jẹ́ kí n land náà, ẹni sùúrù.
Allow.
Mò ń fún tẹ́mi lé sí gbogbo question tó gbogbo nǹkan tó sọ fún mi ni. Sórí ọ̀rọ̀ àyànfẹ́ yẹn kò kún ẹ rárá. Sọ pé má dá sí, kò kún ẹ. Wà ní ọ̀yàn àfọ̀fẹ́, by the way, ní ẹni tí àyànfẹ́ bá gba ẹni tẹ́lá tẹ́ fi sanwó fún nǹkan tẹ́ fẹ́ rà lọ́wọ́ ẹ̀, she is traceable.
Nọ́mbà ẹ wà, address ẹ wà, everything. Kọ́lọ́pàá lọ gbé gbogbo yín. Ẹ kóra yín papọ̀ sí one group, ẹ kọ ẹ sọra yín dẹyọ kan, ẹ kọ petition sí EFCC ní kẹ́ lọ fi gbé. Ó gbá yín ní fraudulent ni. Then tó bá máyànfẹ́ tí tèmi bá wà involve, káyànfẹ́ wá dárúkọ tèmi, iye tó bá fún tèmi kó tender.
Ọmọ bí sọ pé wọ́n ti mú ìyá àyànfẹ́, ṣebí tó bá yẹ pé mo wà involve, ṣebí àyànfẹ́ á ti sọ fún ìyá ẹ̀ pé ẹ sọ pé kán lọ gbé tèmi.
Ẹ jẹ́ kí n sáré play.
Mo má sọ pa àyànfẹ́ yẹn mọ́.
Ẹgbẹ́ nǹkan tábìtọ̀tù sọ.
Bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, ọkọ̀ èrò ni ìyẹn ti lọ. Mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ nípa àyànfẹ́ yẹn. Now the problem here is, àwọn wo ló gbowó lọ́wọ́ ẹ̀ tó fi bẹ̀rẹ̀ ọjà?
Ẹ jẹ́ máa bọ́ ta ò lẹ́yọ kọ̀ọ̀kan o.
Àbí àwọn tó bá gbowó lọ́wọ́ ẹ̀ kọ́ bọ́ta, kó wá sọ pé èlò ni mo gbà lọ́wọ́ ẹ̀, ta ló dá ẹ lókòwò?
Bọ́ síta lẹ́yọ kọ̀ọ̀kan tó bá bò mí, ẹ̀yin nu Ọlọ́run.
Ẹ jọ, ẹ jọ, wọ́n gba wá kọ́bọ̀ lọ́wọ́ mi.
Ta ló dá ẹ ní okòwò? Ó get nǹkan tí mò ń point out o. Ní sùúrù, oyè ni mo yìí níbi tí mò ń lọ o.
Ó yé wa, Mama Sita, ó yé wa.
Owó tó gbà tó fi bẹ̀rẹ̀ owó jọ, ṣówó lóònù ni, ṣó máa dá wọn lówó padà? Because kò yé mi, why is there headache on other people's life? Bó ṣe wà yìí, ará àwọn tó ra ilé lórí pé wọ́n wà lórí TikTok, tó bá ń fúnyàn ní gift for 2 year, 3 year, tó bá mọ owó ẹ̀ tọ́jú. You see, when you have a platform, oh, òrìṣà lónìí, and you make your money, nǹkan tó bá wọn ẹ ló lè fi ṣe orí tóbi nation now. So why are you answering anybody? Why are you answering anybody? Ẹni tó bá gbowó lọ́wọ́ ẹnìkan ló ní right láti sọ pé ó gbowó lọ́wọ́ mi, ó ya lọ́wọ́ mi, ó fi bẹ̀rẹ̀ wò, ó gbowó lọ́wọ́ mi, ó fún mi lówó, ó fi bẹ̀rẹ̀ wò. Owó tí ẹ ní, you work, you have your personal work, you have your money. Ìlú òyìnbó ló wà láti bí ọdún mélòó. Ṣé wọ́n expect pé alájẹtán ni ẹni tó o bá ń ṣe alájẹtán? Obìnrin tó bá ń save, you will buy house ní ìlú òyìnbó, wàá ra lé sí Nàìjíríà tó bá mọ̀ nǹkan tó ń ṣe.
In fact, if you have a if you have a registered business, wọ́n máa fún ẹ, wọ́n máa yá ẹ lówó, wàá yá owó, wàá ṣe business. And I'm registered here.
Wàá yá owó nílùú òyìnbó. Ṣe bí ìlú òyìnbó ni most of wọn wà.
Business mi wà registered. Anything ni mo dẹ̀ lè ṣe. Àìmọye card, credit card tó máa kówó sínú ẹ̀ fún yín tó máa ní kẹ́ fi ṣe.
Àwọn míì àwọn míì àwọn míì tó fẹ́ gbọ́, àwọn míì lórí Facebook lásán, monetization tó ń gbà, they are buying house. Lọ́wọ́ Benin, ọmọ Ẹdó, lọ́wọ́ Kora, lọ́wọ́. People are making it from social media because if they pay them, wọ́n ń rówó. Ẹ̀yìn tẹ̀lé wọ́n á lo òyìnbó, I think wọ́n monetize yín or something. So kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Even Mama Sita, we can always get a credit card tó máa fo tó bá ti ń pẹ́ ẹ̀ṣẹ́ yìí, tó bá ti ń ra, wọ́n máa fi credit card bẹ́ẹ̀ ni, tó máa kó $8,000 sínú ẹ̀, $9,000 sínú ẹ̀, tó bá ń ná, wàá kàn máa san interest kéékèèké lórí ẹ̀ ni. And if your business is registered, ẹ wàá lo ìfẹ́ mi, you can always work in to get money tó lè lọ yá owó tó fi ṣe business.
Ẹ mọ ẹ mọ bó ṣe nígbà tẹ́mi Ó dà máa gbọ́ ní tèmi gbogbo yẹn, bóyá wọn understand bó ṣe wà ń lu òyìnbó. Gbá tèmi tí mo wà Nàìjíríà tí bá understand kínní yìí, ṣé lu òyìnbó tẹ wà yẹn, inú igbó lẹ̀ ń gbé ni àbẹ́ ẹ̀ lọ́pọ̀lọ́ ni, àbí ẹ kọ̀ọ̀kan ọ̀fẹ́ ya ìka? Because tí mo lè understand wípé you are credit worthy nílùú òyìnbó, you can do anything and you pay back your money, bó jẹ́ 20 years ló fẹ́ fi san padà. Because I don't know why tẹ́ ń bú èèbù báyìí, why táwọn èèyàn wá rí báyìí. Ṣé rí, especially ẹ̀yin èèyàn dúdú, inú yín dúdú jù, ẹ ní láti stop. Ọmọ yìí, ẹ̀ mọ̀ bóyá lóun ló fi bẹ̀rẹ̀. Àwọn tó bá gbá òkè, ṣé pé kọ́kọ̀dá wo mọ́tò ń sìn.
Outside of me, myself, and I. And me, myself, and I, and my group, Love JR, will work with police, will work with Mama Mohbad, will work with Wunmi, will work with Baba Mohbad, will work with any.
Ẹ wo. Baba Mohbad said he doesn't want to see you, even till you work with Baba Mohbad. Ah, by force.
We will spend our resources, our brain to assist in solving this mystery. King White is a human being like you. If you wrote to say, "African TV, look this way, African TV, go that way," and I think it's for legal purpose, I will work with you. I will do it if you send me details. Ah, go and check this area, this street. Something is there. You may find something. I will work with you. So all this analysis where you give, the one that is up, the one that is breaking up, the one that break down, it no concern me.
African TV, hold on. Let me just I see. We can choose to ignore that there is no group. Nobody believes the team Wunmi is being. I mean, there's a is I don't. I'm trying to explain. Everybody will say they're not in a group, but it is there. It is. It is now. Okay. Let's say you want to work with. I understand what you're saying. Everybody says I don't belong in this group. I want to be on my. Everybody says I don't belong. I want to be on my own. That is fine. But the thing is, there is still that you are still
That's not the reality.
gravitated towards the side. Okay, now I see people putting comments there saying bring this person up, bring Aries or bring that up. If you want to work with everybody, why are you not bringing them up? If you get what I'm saying. So there's still that you still have people that you don't want to work with. You're saying that you work with everybody, but there are still people that you would not want to work with because their ideals do not align with what you want to do. If you get what I'm saying. So my question again is, I mean, I think you've answered some of it because you're saying you will work with police, you work.
They can't work with Wunmi o.
What would be the selling? But like, okay, I want to go to African TV's television platform. What will I be getting? What will I be? You get what I'm saying? What is there for me to see? Would it, Would you be bringing facts, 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 or would you?
What are your expectations?
What is it that would attract people to you? Because, like I said, you got this. You are coming from this reputation. Some of them justify, some of them not. Most of them not. You get what I'm saying? So you're having to convince many people. You get what I'm saying? And then on the other side, like I said, the person you are teaming up is also coming from a place where he's got people against him because he chose to do whatever he wants to do, which is within his rights. And again, I said, him leaving is not the issue. It's the other things that came with it, but that is an issue for another day. So you are teaming up now. Your team right now. You are not saying group or whatever, is you and the person you coming from that side with this person coming from this side. So you have a lot to prove. That's what I'm saying. That what is it that would endear people to you and say, "Oh, let me go to this man, let me go to this man"?
Escapade. The only look first, I'm not selling anything. I'm not selling anything on Justice for Mohbad.
You can't answer the question. He doesn't have anything new.
I'm looking for working Mohbad to change the narratives about my country.
No evidence, nothing.
If you're interested in looking for working Mohbad to change the narratives of Nigeria, if you call that a selling point, then that's what I'm selling. My concern is to the foundation itself is to help change the image of Nigeria and to assist people that are facing
What is looking for is to verify all claims from both sides. That is just it. Your lie, Baba Mohbad's lie, you want to verify it. That is your selling point, and we are coming to listen to it. Go out and find it out.
And the citizens can clap for the police. Police are human, they're not perfect. So if you call those selling point, fine. Now, on this platform, I have come today to challenge everybody to ask me questions of clarity. You don't like me, why you don't like me? You hate me, why you hate me? I go Ikere, why? What do I hope to accomplish from Ikere? They say I collect money, where I collect them? I 419, where I 419? This today is question and answer. If you see me tomorrow, I will have a topic for tomorrow. I'm not promising, I'm not saying I'm a TikToker now that I'll be going live regularly like most people. No, I don't have the time. I am not going to be going live regularly. But it has come to a point where I should come live for today because too many disparities are out there, too many things cleared up. That is why you see me today. Tomorrow you may not see me, and next tomorrow you may see me. So don't tag me a TikToker platform where people should be following or coming to. No. Thank you. Aristocrat, welcome.
Thank you.
Good afternoon.
Thank you very much, African TV. Good afternoon. I think it's afternoon in Nigeria, yeah.
Afternoon in Nigeria, yes.
Good afternoon.
Thank you.
Well done.
Thank you.
Yes.
Without any much fanfare, I quickly need to ask some questions. I said something yesterday, which I don't have issues with, and I believe you don't have issues with. Because understanding who you are, you stuck to your gun, what you believe in, and you stick to your principle. Whether you are called white, black, yellow, green, red, you don't care. Your own is this is what I want. And for me, it is good for people to accept people as such. And I said something that many people don't trust you. Many people have misgiving about you. Yet they are working with you. Now, if people know they don't trust you, they have misgiving with you, and they still work with you, I don't see why they are still crying blue murder. It's like I know this person is a shrewd businessman, and I go into business, and the person is showing habit of shrewdity, and I'm complaining. You know before you go into it. So for me, I see that as larger percentage of so-called people saying they are doing justice for Mohbad, they are doing it for doing sake. That is my personal opinion, for doing sake. Now, if that is the case, I believe if anyone wants to help anything justice, any social enterprise, stick to the objective of what you want to do. People that are funding social enterprise, some of them are drug dealers, some of them are good businessmen and women, some, but they put their money, do the objective of what you want them to do. Going into their personal life, that I don't think that is what you want to do. Now, that now brings me to this. I heard yesterday that the new foundation, the Love Love Foundation, is not registered. Yes or no, sir?
The Love JR Foundation is approved twice by CAC. We have two approvers. Now, the CAC procedure, you're frequent in Nigeria, so I'm sure you know what I'm about to say, but for those who don't know, let me go to the basic. To get the registration in Nigeria, first you do a name search. Like, let's say I want to use the name Aristocrat Foundation. Though you are known as Aristocrat, if you're not Aristocrat Foundation, if you're not registered, I can register Aristocrat Foundation. So when that name is made available, CAC says they don't have any company with that name. That's the first step I pass. The second step now is I submit my objectives, my board of trustees to the CAC, my goal, and I pay. CAC gives me an approval that, okay, you have done everything that we expect you to do. So I have done that twice. And CAC has approved the Love JR Foundation as an organization to function in Nigeria. Now there is a certificate part, which is the third part, where they give you certificates to say, put this on your wall so people know that we are the ones that told you to go ahead. That certificate is what we're waiting for. We did the first part. CAC in Nigeria has so many technical glitches. Now, I want to believe our enemies went to either pay somebody or blacklist us, because my son told me that. My son said, they are afraid of you. You haven't even started. They know what you can do if you start. Let me tell you, Aristocrat, sorry I'm giving you a long version. Sorry. But it is good to understand where we are. I did about 6 or 7 applications from Belgium before I even came down. They border around Mohbad African Television Foundation, Mohbad Foundation, Ileri Oluwa Foundation. CAC kept giving inquiries or query, query, query. I was going to sue CAC because somebody had whispered to me that the enemies had gone and blacklisted us to stop us from operating in Nigeria. So I approached my son.
My son did about six applications. Find out that somebody out there has blacklisted us. And that was when the son said to me, "Ah, hey, you don't know how big you are. You just dey here, they do like small boy. They are afraid of you. You've not started, they're trying to stop you. What have you done?" And I said to the son, "I don't give a shit what you think. Let's sue the fuck out of CAC." If Comrade Moses is here, Comrade Moses, I sent all applications denial queried by CAC. Comrade Moses is the only reason I have not sued CAC, because he now said, "Don't worry, brother, I will take it myself at Abuja. You don't need to do it."
You know what you don't want, you know.
Comrade Moses did everything, came back with nothing. My lawyer now said, "Okay, CAC excuses because every time you mention Mohbad, Mohbad, they find excuse to query it. Let's do it in your own name." Shebi na my name. No, na come challenge my name. That is how you see my name in the foundation, Larry Omodia. So we now did my name. They approved it. Which is black. I will for you. So
Hold on, guys.
Sorry, I just want to quickly say something to the comment section. Omomi, while you are trying to figure it out. Omomi, when you said, you know how it feels when somebody doesn't want you to mention the name. Like, yeah, because the thing is, like, I feel like everyone talks, you get, but sometimes when you now talk to a wrong person, that at every single thing they mention your name or they quote you, like, and it's somebody that you don't even want to be associated with. It's crazy.
It's very annoying when they keep calling your name.
Yeah, exactly.
Then we discovered that his generator doesn't work well. I'm still telling Bismida. And
The most painful part of it, they are even insulting him on his own life on the comment section.
Then he's now telling us now that he's friends with Mama Mo.
They are abusing
And he kept hitting at Aries and kept repeating and telling us how she tried to steal from him.
They're even abusing him on his own life.
Oh God, these people. And he kept calling her a scammer, and that what else is she doing? God, no, Aries, I know that it was even her lawyer who advised him to be careful with Aries.
Because they kept on using the signature everywhere.
Lawyer is sọnù nìyẹn. Oh God. And the IT guy, Alabosi, came to applaud him for that.
You can focus on that thing. You can say, "I suspect that this was what."
Should I go back or let's see what Papayano have?
Is he done?
Okay.
Is Larry done?
Can I ask a question?
Yeah. Go ahead.
Okay, now from African TV, he said Wunmi petition Yomi. As Yomi answered to the petition?
Ah, he will answer to it now. We don't know yet.
The time of the day.
But he even said it here. He said that Wunmi petitioned Yomi. And he said Yomi, what was it that he said about Yomi that wasn't nice?
That the petition Yomi submitted, his own petition that they want to investigate the petition he said he submitted and how they can activate the petition.
Oh, no. He said Yomi was lying about the petition. He said he wrote that Wunmi will be declared wanted.
Yeah, and he said, yeah, and he said they want to investigate it and activate the petition, as in they want to know the source of the petition.
That he said Wunmi will be declared wanted or something.
Exactly.
Yeah. And he now said that it was something he said again. Okay. Today I've laughed, honestly. These people won't nick by him.
He said something again.
Said a lot. I said a lot.
He said no.
He should go on with the moving train.
Then he came. Then Nehimoli wanted to ask questions, and
Then, like, what is he looking for? Is it monetary aspect or what?
Then he quickly shut her down. She wanted to keep talking, and he said if she doesn't shut up, he'll drop her. And she kept quiet. Ah, African TV lady. He took charge of his show today. Anyway.
From your
You know who gave him the courage? It is Papriano.
Papriano.
Hey.
Yeah, Papriano even bought him light, bought him speaker, bought him this, yeah.
Uh-uh. He's the one. Bought him ring light, bought him some stuff, and he even came to the show to tell him how to expand his box.
Ring light, yeah. That yeah.
Wait though, are you telling me that
Also, you are indirectly saying he's supporting him.
Yes.
are you telling me that Aries and Papiano have now scattered?
Yes. No, you know Papriano knows how to play his game.
You know what?
He still kept, he still kept her.
Papiano can be very diplomatic. Yes.
Yes.
Aries was at his place today to complain about these things, and he kept saying, eh, yeah.
Africa, yeah. He said, okay, he has some questions to answer before you know.
Eh, eh. He was playing around it. What he said, Aries up. What he gbé ìyá sẹ́gbẹ̀ẹ́ kan. Ah, Aries. Wọ́n pe Aries ló lè léni.
It's just unfortunate that she was never relevant and she did everything to be relevant.
Not only nìkan scammer, ó tún forge signature.
Eh, that she ah, why kí ló dé tó máa forge signature?
Time is that at the time that
That is really sad.
You know, Aries has been this thing right from the onset, but as we speak now, he doesn't have a ground like that of ground like Papriano and Olori. That's what is paining her. All her efforts, all her efforts.
He now said Aries says she will report his NGO. She will make sure his NGO doesn't see the light of day. But anyway, we just discovered that he doesn't even have a registered NGO in Nigeria. This man.
Because he started way back, maybe before Olori Ebi, right from Facebook.